Mo fẹ́ tà o.
Ilé yìí mo fẹ́ tà.
Ilé ìwò?
Ìwọ ló bá ń kọ́ ni, èmi lẹ́yìn tí mo fẹ́ tà ni, wọ́n sì tà, wọ́n sì tà náà mo sì sọ wọn.
Láàrin wa ti ta ló sọ pé ní ó sì ta, ó sì ta. Sọ fẹ́ lèmi àtàwọn ọmọ síta ni.
Wọ́n wọ ọkọ yìí rẹ̀ gbọ̀n jù báwọn lọ kó fọ́ dànù kò kàn mí. Ilé náà wọ́n tà ń bá sọ̀dí tí mo fẹ́ fi ta lé ìfọ̀n wọ gan ó kùn mí lọ́wọ́ pé ah, ó yẹ kí ta pọn lọ.
Ó dà, mo fẹ́ gbọ́.
Mo fẹ́ gbọ́dì.
Mo fẹ́ gbọ́.
Ǹjẹ́ wọ́n mọ̀ wípé èmi sọ pé Yẹmí ọlá ọ̀rẹ́ kò ní lọ́jọ́ bí wọn?
Ìbẹ̀rẹ̀ ni ti jẹ́ mi sísọ pé Yẹmí jàre kò fi mí lẹ̀.
Mọ́mí champion ni mò ń sọ, mọ́mí champion kan náà ti ń bẹ l'Amẹ́ríkà, kò ní lọ́jọ́ bí wọn. Mo wí èyí sọ fún ọ, mọ́mí fẹ́ràn mi ní lọ́jọ́ bí wọn.
Ó dà yàtà.
No.
Ìlú lájọ tí mo fẹ́ gbà. Kájọ lọ, kájọ kó wọn pọ̀ lọ. Inú wọn ti ẹ̀dùn tó bá rà àwa méjèèjì.
Wá ìta ni.
Àwa méjèèjì.
Lọ́wọ́ yíyan sórí ibú kí mú wo rẹ̀ lọ sí Amẹ́ríkà. Tó lọ́ bá ti kọ́ nẹ́fàsì báyìí, ìlà burúkú ojú ẹ̀ ọkọ̀ fi jẹ ọ̀dà tó náà. Ó sì làbí bọ́ọ̀lù òkè irú rẹ̀ nílọ Amẹ́ríkà. Kò ti kà tán. Kò ti kà tán. Kí ni dáhùn gbèrò gba ìdí iná mi kéde. Ìṣọlá ọ̀rẹ́, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní ẹ ṣe 3 million. Ah, sorry, 300 mo fẹ́ sọ. Happy birthday to you, Mr. John Bosco lónìí akí.